Ó tútù zẹ́ o, ẹ̀yin tèmi, fún wa gbé yín débẹ̀ ní lórí latest Yorùbá movie gist tó ń hot, tó ń show lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube, Wèrè Lọkùnrin. Ṣé ìgan gbọ́ title yẹn, Wèrè Lọkùnrin? Ẹ wo movie yìí, ó dùn gidigidi gan ni o. Ṣé tí ẹ mọ̀ àwọn tó wà ní movie yìí ṣá? Mide Martins wà ní movie yìí, Jídé Kòsọ́kọ́ wà ní movie yìí, Fausa Balógun wà ní movie yìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Movie yìí, ó wà very very emotional. Kódà ó bá ọkùnrin wí, ó bá obìnrin wí. So movie yìí, ẹ lọ wo, ó show lórí YouTube báyìí báyìí. Go and watch this movie o. Movie yìí gbé wa lọ sí oríṣiríṣi ìdìgì méjì. Ìdìgì àkọ́kọ́ wà very emotional o, ṣùgbọ́n mẹ́ẹ̀kan lọ sí gbogbo ibẹ̀ yẹn. Èkejì ni Ọ̀gbẹ́ni Arótìmí àti Mojísọ́lá. Àwọn méjì, wọ́n live very happy, meaning that they got married and they are living happily nínú movie yìí. Ṣùgbọ́n o, bọ̀dá Arótìmí yìí, ah, wèrè ni wọ́n o, baddest person ni wọ́n o. Níbi iṣẹ́ wọn, wọ́n claim to be single due to some benefit tó ń rí gbà nínú iṣẹ́ wọn, torí ọ̀gá wọn ní pé à níbi iṣẹ́ wọn, wọ́n ní rules and regulations níbi iṣẹ́ wọn, which is tí ó bá wà single, ó ní advantages kankan tí ó máa ní ní inú iṣẹ́ wọn. Ṣùgbọ́n bọ̀dá yìí claim to be single fún ọ̀gá ẹ̀, ó dẹ̀ wá ń gbé ọmọ fọ́gà. Tó bá yìí tó nídìí, àgbẹ̀fọ́gà, ètò níwájú, àgbẹ̀fọ́gà nínú movie yìí. Ó wájú lọ́kànjọ́kàn, ó bo lọ́wọ́ o, ó backfired gidigidi gan ni. Níyàwó ẹ̀ bá insist pé, ah, ọkọ mi ò fẹ́ tẹ̀lé lọ sí ibi tó ń lọ o, níbi company anniversary tó ń lọ o. Bí ọ̀gá Rótìmí, Jídé Kòsọ́kọ́, bá rí arábìnrin yìí, Mide Martins, nínú car tó bọ́lẹ̀, tó bá ní à, ó wá fojú wò pé girl yìí ò ní láti tọ̀ wò. Ó wá tó wá jẹ́ ìyàwó ilé gangan, married woman, ilé gangan, ìyàwó Rótìmí. Ó bá di gbàgán. Ẹ wo movie yìí, mi fẹ́ sọ much lórí movie yìí. So ẹ lọ wo movie yìí o, ó ń show lórí YouTube báyìí báyìí, kẹ́ lọ kọ́ àwọn oríṣiríṣi ẹ̀kọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ yé parọ́, stop lying. Tell your boss the truth about yourself. But àti sọ fún ọ̀gá ẹ̀ pé òun o, òun wà married, but òun lójú kòkòrò due to that, kò fẹ́ lose àwọn benefit àti contract tó wà nínú iṣẹ́ yẹn. Kò sọ fún ọ̀gá ẹ̀ pé òun ti wà married o. Kò fẹ́ kọ́kọ́ ọ̀gá ẹ̀ òbí àwọn ń parọ́, ṣe understand? So but nísìn, máa advice yín, ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi, pé kẹ́ lọ sórí YouTube nísinsìnyí, kẹ́ lọ wo movie lórí YouTube. Ó ń show lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dùn gidi gan ni o. Kódà gan, ẹ máa rí oríṣiríṣi ẹ̀kọ́ tẹ́ máa rí múlò nínú movie yìí. So ó dàbọ̀, ẹ̀yin fans mi, a tún máa ríra again. Bye.